Tó bá fẹ́ mọ ikú kodoro tó pa, ẹ contact mi. Mi ò ní kẹ́ mú wá. À ń ṣètò. Ṣebí ta lọ́lọ́run ó ń fi ara ẹ̀ wé, ta ló mọ̀ pé ó ń fa ara ẹ̀ wé nínú Bible náà tó wá padà kábàámọ̀. Ok, ó mú Quran, ó yá, ó ní pé ta ló ń jẹ Ọlọ́run? Ọlọ́run ò tí fara wọn o. Àwọn kan ní Ìlọrin náà sì ń fi ara wọn o. Orúkọ mi ni Wòlíì Tọ́pẹ́ ọmọ bàbá Pàdónú, tí a wà ní nọ́mbà 35 Ògúntólú Street, níbi tí Ọlọ́run ti ń gbé ṣọlá, tó ti ń gbé ṣèyanu, níbi tí arọ aláìsàn tó ti rí ìmúláradá tàtẹ̀yìn Ọlọ́run lógo pẹ̀lú iṣẹ́ Ọlọ́run tó ń tẹ̀síwájú nínú iṣẹ́ Ọlọ́run ọba ẹ̀mí yóò wà pẹ̀lú tọmọdé tàgbà àti gbogbo olùgbọ́ tó ń gbọ́rọ̀ mi. Lóòtú ọ̀rọ̀ lẹ sọ, mo ti sọ ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láìṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run kò jẹ́ kí n tà sí. Mo ti sọ pé bí ẹ Àtíkù bá lọ ilé ẹjọ́ jù bẹ́ẹ̀ lọ, kó pààrà jù bẹ́ẹ̀ lọ, wípé Tinubu náà ni. Kí Peter Obi kó gbìyànjú kó ná gbogbo owó tó ní Nàìjíríà, kó tún lọ yáwó ní abroad, nítorí pé ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn, ẹni Ọlọ́run yàn lọ́lọ́run ṣe lógo. Kò sí atamátàsé. Ẹni tọ́lọ́run bá pè ní àyànfẹ́ òun, kò sí bọ́n ṣe lè gbógun tó. Ẹ wo Muhammad, ẹ wo bí Ọlọ́run ṣe kó yọ nínú kìnìún, nínú wo òtó kó sí, tí wọ́n gbé fá jọlẹ̀, tó tún mú fáyà, tó tún fàyà pé à yóò tàn wá. Ẹ wo bí Ọlọ́run ṣe rán wa látakò tó takùn dé inú kòtò tó wà, táwọn tó ṣe tí àríyànjọ tó ọdẹ bá wọn. So nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ohun tọ́lọ́, ẹni tọ́lọ́ bá fẹ́ Ọlọ́run yàn, ẹni tọ́lọ́run yàn lọ́lọ́run ṣe lógo. Ọlọ́run ló sọ wípé Tinubu, Bọ́lá Ahmed Tinubu, òun ló máa jókòó sórí àga yẹn. Ó tẹ̀ rán àwọn áńgẹ́lì, ó yan áńgẹ́lì tí Ọlọ́run ti ka ẹ̀ lọ gbé sórí àga, torí pé kì í ṣe tìmọ̀ ẹ̀, kì í dẹ̀ ń ṣe agbára òun tìkára rẹ̀. So bọ́n pógún bọ́n bá pé gba òun náà, nítorí pé ní tá bá ń sọ̀rọ̀ nípa ìran, ìran ó yàtọ̀ sí ìran, ìran tẹ̀ jura wọn lọ. Ìran ẹ̀ mo jogún lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni, tó jẹ́ late Raphael Padonu. Òun ló sọ àsọtẹ́lẹ̀ wípé Abiola MKO Moshood Ọláwálé Káṣímáwò pé òun ló máa gbégbá president o, ṣùgbọ́n òun rí pé kò ságà jókòó nídìí ẹ̀. Òun ló fi gbọ́ tó fi pé, tó fi ránṣẹ́ pé bàbá mi. So òun náà ni mò ń sọ tí gbogbo èèyàn tó fi kan sára pé, báwo ló ṣe ní bí Àtíkù bó ṣe lówó tó, bó ṣe mọ èèyàn tó mọ́ ní, bí Peter Obi náà bó ṣe ń parọ́ mọ́ ní, wọ́n bá pé gba, wọ́n bá pógún, Tinubu ni. Ó ti gbogbo gba election gan sef, àwọn èèyàn ó ń pè mí, ó tẹ̀ ní, mo ní ẹni tọ́lọ́run fi wọ̀n mí ni ẹ. So igi Ọlọ́run gbìn ni tí ò ṣe é fàtú. So ògbọ́n tó bá ṣọ́ra, á tún lọ another 4 years. So kọ́lọ́run wà pẹ̀lú wa. Ẹ olóòtú, nǹkan tí màá sọ nípa àárín ẹ̀ ni wípé wọ́n ní mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú ọkùnrin. Ìwọ tó bá jẹ́ aṣáájú ogun, tó bá Tó bá wà nínú ìmísí, kó tún kún fún brain àti sense bá a máa ṣe ṣe, nítorí pé àwọn kan wà pé wọn ò lè fún wàrà o, ṣùgbọ́n lè dà wàrà nù. Nǹkan tí mò ń try láti fàyọ ni wípé àwọn kan máa sọ pé ẹ kò yẹ kí wọ́n máa kó oúnjẹ èmi wọlé láti ìlú mi, pé kíní kan wọ́n fẹ́ bà ìjọba yẹn jẹ́ ni, nítorí pé nǹkan táwọn èèyàn bá ń jẹ ní ẹnu báyìí, òun náà mọ̀ o. So tí ara bá dẹ̀ lú, tó bá tára bá dẹ̀ lú, àwọn èèyàn á ròyìn, á sọ nípa tẹ̀ wípé ó ṣe wọn tó lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mò ń sọ wípé kán ṣí border, kán jẹ́ kí ìrẹsì, àwọn oúnjẹ tẹnu máa jẹ kó wọlé. So ọ á ní wọ́n máa ṣí border lénìí, á ní wọ́n ṣí border lọ́la. Meanwhile, ẹ̀ ń tọra ẹ jẹ. Ẹ lọ sí Kano, ṣọ́ ti border ilẹ̀ Haúsá lọ́hùn ni. Ó ṣe wá jẹ́ border tó oúnjẹ ti wọlé láti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò náà wọ́n ti pa. So bí Ọlọ́run bá fúnyàn ní agbára àti àṣẹ, bí èèyàn bá tún ní aṣọ mọ́, bí aláìtó àṣẹ pa ni. So kí Bọ́lá Ahmed kó ṣiṣẹ́ lọ́rí yẹn, a fi ṣe ààrẹ lọ́rùn, gbogbo tó bá sọ òun lábẹ́gẹ́. Kì í ṣe pé kí wọ́n máa purọ́ tán aráàlú pé wọ́n ṣe border lénìí, wọ́n ṣe border lọ́la, kí wọ́n débẹ̀ kí wọ́n má ṣe border. Ẹ wo ìgbà tí MKO Moshood Abiola wa Kashimawo, ìgbà tó gbé gba àpótí ìdìbò, ẹ rí i pé ó ti import rice wọlé. Wọ́n ní pé MKO rice yẹn, rice kéékèèké white kan báyìí, wọ́n ti kó wọlé láti ìlú Benin, wọ́n ti kó wọlé sí Nàìjíríà. Wọ́n ó tún cheap ju tó wà lẹ́ lọ. So tí mímọ̀ràn ni o, tí ọ̀hún Bọ́lá Ahmed tó náà bá lè rìn sí, mo rí pé èèyàn á tún help. Ẹ olóòtú, lórí ọ̀rọ̀ tí ẹ sọ, ẹ mọ̀ pé mo sọ fún wípé tẹ bá ń wo tí ẹ̀yin tẹ bá ń gbọ́ mi, tẹ bá ń follow àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí mo sọ, mo sọ fún yín pé mo rí tẹ̀mí Ọlọ́run sọ wípé òun kò ní àgbọn mẹ́ta kan da òun perfume oríṣi mẹ́ta, Holy Michael, Miss Paris àti Grace, kan bá rí sí ibi etí àpáta ibi tó ti ń gbé iṣẹ́ ìṣẹ́gun. Mo ní pé ọ̀nà àrà tó mi gbà wọnú àgbọn, mo ní ọ̀hún ogun ọ̀run máa kú yẹn, torí pé mi ò rí kó máa kú, but iyọ̀ ò lè yin rẹ̀ lọ́bẹ̀, ṣe understand? But èmi á sọ jáde, but Ọlọ́run bá ti fi wọ̀n mí, èmi á ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe paláṣẹ. So mo dẹ̀ rí pé ìrìn àjò ẹ̀ ó padà já sí ayọ̀. But bí ìrìn àjò ẹ̀ ṣe padà já sí ayọ̀, nǹkan tí a fi wọ̀n mí, ohun méjì ni màá sọ. Ọ̀kan màá mọ́ ọ̀kan dání. Ó ní wípé kó wà nínú ẹ̀mí, kó tẹ̀ wà nínú ìfura, kó wo ibi tó ti ń bọ̀, kó tẹ̀ wo ibi tó gbé dúró, nítorí pé ìgbà tó wà nínú àhámọ́, kò sí anybody tó bá wà ń bẹ̀ o. Ọmọ lẹ́yìn tó ń jọ mú sínú Mary Kay àbí Mary Jane ni tó ń pariwo ẹ eléyìí Sunday Igboho òun wà nílé kinní kan. Ìgbà tí ó tún yá tí Tinubu débẹ̀, ṣé a tún rí gbogbo wọn tó tún wọ aṣọ, tó tún sọ pé wọ́n lọ ń celebrate kinní kan? Meanwhile, Sunday Igboho, mọ̀ rí pé ó dúró lórí ọ̀rọ̀ ẹ̀. So mo dẹ̀ mọ̀ pé dúdú dúdú ni ọsàn ẹ̀ ó máa so, torí ire ń bọ̀ níwájú nípa Yorùbá Nation. Ire ń bọ̀, but mi wà lè sọ pé ìgbà báyìí o, oṣù báyìí, ọdún báyìí o, but mo rí pé ayọ̀ ayọ̀ ń bọ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ ṣeun gan. Ìkan lára nǹkan ọ̀rọ̀ tó tún jẹ́ rẹ̀rẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, ikú ọmọ.
Olótú, ẹ rí i pé à ń lọ sí autopsy, à ń lọ sí court, à ń lọ sí gbà, à ń lọ sí àwo. Ẹ̀mí ń bẹ, àsọtẹ́lẹ̀ ń bẹ lórí Mohbad, but ó yẹ kí àwọn òbí kọ́ máa wà nínú ìfura. Nítorí kí ni Ọlọ́run ṣe jọ yín pọ̀? Nítorí pé kí ni Ọlọ́run ò ṣe? Ọlọ́run lè ṣe nǹkan á pé ó lè kírètì èèyàn tó ní sí wípé èmi mọ bílẹ̀, èmi mọ bílẹ̀, èmi mọ bébélé. Ṣùgbọ́n Ọlọ́run dá takọtabo sínú ọgbà Eden láti lè máa mọ́nítọ̀ wa, láti lè jẹ́ kí òbí máa mọ́nítọ̀ ọmọ, kí ọmọ náà kó lè máa gbọ́ràn sí òbí lẹ́nu. Ṣùgbọ́n wọ́n ṣe mí ní ayé òde ìsìn á pé ọmọ ìpáàlè wọn pọ̀ tí ó tẹ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fẹ́ yín ni pé èṣù kì í gbà nǹkan tí kò dá lọ́wọ́ èèyàn. Nǹkan tó da lèṣù máa ń lá láti, òun ló máa ń gbà, òun ló tẹ̀ máa ń wá lá, òun ló máa ń wọ́nà láti bàjẹ́. Nítorí pé ókè ẹ wo Ọlọ́run, ìgbà tó Ọlọ́run dá èèyàn ní ọláwòrán rẹ̀, èṣù wà ń bẹ̀. Ọlọ́run wá sọ fún, ìgbà tó Ọlọ́run wá dá èèyàn tán, Ọlọ́run wá sọ fún èṣù pé ó yá, wá foríbalẹ̀ fún òun. Èṣù sọ fún Ọlọ́run pé láíláí, èèyàn tí inú ò dùn wípé kí ni èèyàn tí inú ò dùn wá bẹ̀bẹ̀ lẹ́fù pé kó má wá àti bà ohun rere jẹ́. Ní agbára Ọlọ́run, lágbára Jehovah, gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, ẹ̀ẹ́dà ẹ̀ ń ka ìwé nínú pépà ni, olórí ògo ọmọ yín, èṣù ní bàjẹ́, èṣù tẹ̀ ní bayọ̀ yín jẹ́. Ìyá àti bàbá náà pọ̀ nínú ẹ̀mí, wọn tẹ̀ wà nínú ìfura, nítorí pé àná afẹ́ bẹ́ẹ̀ ní jẹ́, nítorí pé ògo ọ̀la ni. Èṣù á ti máa lọ ṣiṣẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ṣùgbọ́n èèyàn tó bá fi àyè lẹ̀ fún èṣù lè èṣù máa lò. Mo gbàdúrà pé ẹ̀mí Ọlọ́run tó ń jẹ́ mi ni kò ní Fèmí àti yín sílẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. À ń gbé lọ sí court àbí kíní kan, à ń ṣe autopsy kan lè mọ irú ikú tó pa. Bá ṣe bí wọ́n bá ṣe ní bá ṣe jogún agbẹ́rẹ̀ bẹ̀ mímọ́, bẹ́ẹ̀ náà la bá ṣe bẹ́ẹ̀ náà la tún jogún nílé ìyá tó bí bàbá mi lọ́mọ. Tí wọ́n bá fẹ́ rí òkodoro ọ̀rọ̀ láti pè, wọ́n máa bá wọn pè jáde báyìí. À ń béèrè nípa ikú tó pa, gbogbo nǹkan tó fẹ́ mọ̀, à ń pè jáde báyìí, á ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn. Agbára ẹ̀ wà, ṣùgbọ́n wòlíì ayé òde sí irọ́ ẹ̀tàn ló pọ̀ láti tàn àwọn èèyàn jẹ. Nítorí ẹ̀ mo ṣe dákẹ́, mo ṣe ń wòye. Olóòtú báyìí pé wá bá mi máa dákẹ́, máa wò ni. Ṣé èmi lọ́lọ́run máa gbé ọmọ ológo fún? Àbí bí ọmọ tí mo mọ̀ wàhálà tí mo ṣe kí n tó gbòyà kíjokíjo, kó tó di pé oyún dúró, kó tó di wípé mo náwó hospital, kó tó di pé mo nọ́ọ̀sì ọmọ títí ọmọ ń lọ sí school, ọjọ́ rí jẹ, ọjọ́jọ́ ò rí jẹ, màá wá fọmọ ọmọ ẹ̀ lẹ̀, á wá tàràkà. Ẹni bá sọ pé òun máa pa mí ní ọmọ, á wọlé lọ́yẹ̀ ni. Eléyìí ò kì í ṣọ̀rọ̀, eléyìí ò kì í ṣọ̀rọ̀, kò kì í ṣọ̀rọ̀ tìbí Báíbù wà. Òun ṣe bíbí kan láti jáde. So mo ń gbọ́ tí ìyá Mohbad àti bàbá Mohbad wọ́n sọ pé wọ́n lọ ń bẹ Naira Marley àti kíní, nítorí kíní, for what? O tẹ̀ pẹ̀ ní wòlíì bàbá. Ìgbà tó ń interview bàbá, bàbá sọ pé òun ṣe kẹ́ẹ̀gì, òun ṣe omi, òun gbé fún ọmọ. Ta ni ò bá débẹ̀? Ọmọ la pè é, ọmọ láṣọ, ọmọ ló ń wọlé de ni.
Màá sọ níwọ̀n bá dé, màá mẹ́nu dákẹ́, nítorí pé bá a ṣe fi fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òbí máa ń torí ọmọ máa ya wèrè ni. Kò débẹ̀ bá kò kí òkè ya kọ́ túrò kọ́ yàwé kọ́ gbogbo àwọn ṣe sọ pé kíní kan pépà gbé àwọn èèyàn á dá sí. Mercy after death. So mi ò rí nǹkan kan oníbẹ̀. Akàn ń dara wa láàmú pẹ̀lú tó bá fẹ́ mọ ikú kodoro tó pa, ẹ contact mi. Mi ò ní kẹ́ mú wá. À ń ṣètò kọ́ ló wà pẹ̀lú wa. Lótú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tá a fi wọ̀n mí, ó dàbí ọ̀rọ̀ orin Mohbad ni tó ní ọmọ pásítọ̀ ó ti wọnú ayé lọ. A fi wọ̀n mí, but a kò fún mi ní àǹfààní láti dá orúkọ ẹni ẹ. Ẹni ẹ olórin gbàgbọ́ ni, but ó ti ń wọnú ayé lọ, but ẹ̀mí mọ́ kọ sí mi pé kí n sọ fún adániwáyé, sọ fún mi pé kí n sọ fún pé kó padà sínú ẹ̀mí, nítorí pé bá a ṣe fi wọ̀n mí lélẹ́yìí ni pé mo rí pé wọ́n ń pè pé kó wá kọrin, but àwọn ẹni ẹ wọ́n jẹ́ àwọn aláwo, olórí awo, ẹ̀mọ̀ olórí awo. Àwọn náà máa ń celebrate bàbá àwọn náà ṣe fẹ́ ṣe àjọ̀dún ìkórè wa tó ń bọ̀ lọ́nà sí. Àwọn náà máa ń celebrate ohun tó bá, nítorí pé ohun tó ní kálukú bá bá ní tó ń képè tó tẹ̀ ń jẹ, ó di dandan kó celebrate ẹ̀. So mo wá rí pé wọ́n wá pe olórin yẹn pé kó wá kọrin, nítorí pé ó ti wá rí pé àwọn yẹn ná owó, ó kúnlẹ̀, àwọn yẹn gbàdúrà fún. So ó wá tọ̀ àwọn yẹn lọ, òun wá ń wá agbára kún agbára. Kó rántí bàbá àrà tó ti di olóògbé. Mo pàṣẹ fún ológun ọmọ ìtayé ń gbọ́, táwọn èèyàn ń ti ẹnu ẹ̀ tó ti ń gbọ́ ohun ìjìnlẹ̀ ọ̀run. Mo pàṣẹ pé ò ní parẹ́, ò ní pasán, ò tẹ̀ ní ò ní kábàámọ̀ tó bá dé ọ̀run, nítorí pé à ń sin ilé ayé yìí kò tó nǹkan. Gbogbo ohun tá a bá ṣàjọ ilé ayé, vanity upon vanity. Ìwé oníwàásù náà sọ asán nínú asán nínú asán. But mo ń rọ̀, tó bá jẹ́ pé ìwọ lẹni náà tó ń dọ́gbọ́n wọ nínú ayé lọ, tó lọ ń wá agbára kún agbára nínú ayé, kí apá má bàa kẹ́, tọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run tó fẹ́ ní ògo àti ọlá àti agbára tó fi ń kọ àtìmọ̀ tó fi ń kọrin ẹ̀, kéèpè ó wà ń bẹ̀. So kó má bàa géga ìka àbámọ̀ jẹ lẹ́yìn wọ́ ọ̀la. Ẹ̀mí mọ́ ó rán mi sí ẹ, ó mọ ara ẹ bíbí, torí Bíbélì sọ pé mo mọ àgùntàn tèmi, àwọn àgùntàn tèmi sì mọ̀ mí. So wọ́n dẹ̀ ní pé wòlíì tó bá gbọ́ ro ìdà tó ń bọ̀, tó bá fún fèrè pé tí ìdà náà bá dé, pé ẹ̀jẹ̀ máa wà lórí wòlíì. Èmi ti gbọ́ báyìí, mo tẹ̀ ti fún fèrè. So kẹ́ni ẹ kó padà sínú ẹ̀mí. Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. So tó bá tẹ̀ ní nǹkan kan tó fi sábẹ́ ilé, tó bá fẹ́ lọ play, tó ń mì pé kó kíní kan tọ́lọ́run tẹ̀ ti kó ẹyọ tó ti fẹ́ lógo, ìbá dára kó stop. Mo mú ẹ gangan, but mi ò ní láti dárúkọ, mi ò wá famous. So ìwọ̀nba àwọn tí ó mọ̀ mí tán fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ìrere, tán fẹ́ máa gbọ́ àsọtẹ́lẹ̀. So ẹ tó fi Ọlọ́run lẹ̀, Ọlọ́run á pẹ̀lú wa. Olótù, ohun tí màá sọ ni wípé mò ń bọ̀ wá Ọlọ́run kò kí ń ṣiṣẹ́, kò kí ń ṣe ọjọ́ kan.
Ohun tí mo rí nípa àárín ẹ̀ ni wípé ilé ayé yìí láti máa kẹ́ ká ẹ̀san ohun tá a bá ṣe. Ẹ mọ̀ pé ta lọ́lọ́run ẹ, mi ò àgẹ́zẹ̀ o. Bó bá ṣe yé oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, mi ò àgẹ́zẹ̀ o. Ṣùgbọ́n àtayé yìí láti máa jìyà wa lọ sí ọ̀run. Mo ní pé Ọlọ́run fẹ́ kọ́ ní ẹ̀kọ́, ẹ̀kọ́ kan ni. Ṣebí ta lọ́lọ́run ó ń fi ara ẹ̀ wé, ta ló mọ̀ pé ó ń fa ara ẹ̀ wé nínú Bible náà tó wá padà kábàámọ̀. Ok, ó mú Quran, ó yá, ó ní pé ta ló ń jẹ Ọlọ́run? Ọlọ́run ò tí fara wọn o. Àwọn kan ní Ìlọrin náà ṣì ń fi ara wọn o. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kó ronú pìwàdà ni. Ok, àwọn aláwo tó tàn lọ ń sìn, àwọn ṣe fi ọ̀fẹ́, àwọn ṣe fi gbé padà kúrò nínú àhámọ́ tó wà. Ẹ gbọ́, èèyàn wà nínú Ọlọ́run, Ọlọ́run wà nínú èèyàn. Bí mo ṣe wà ẹ́, mi ò misquote babaláwo, mi ò misquote àfà, mi ò misquote Christian, nítorí pé gbogbo wa èèyàn ni wá. Gbogbo wa a wá láti ọgbà Eden ta tàn kárí ayé. Nítorí babaláwo máa kú, pásítọ̀ máa kú, àfà máa kú, but lẹ́yìn ikú wa ibo là ń lọ? Ta lọ́lọ́run? Ó ní nǹkan tó rí o. Tó bá sí nǹkan tó rí, ó ní ohun tájá rí kó tó máa gbó. Nítorí pé ká bèè lọ́wọ́ àwọn àfà, ó lè jẹ́ àwọn àfà kan tó súnmọ́ gangan, ó lè jẹ́ pé wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run fi ń bọ́ wa níta, tó ń bá ń dénú lé òòṣà ló ń bọ. Ẹ gbọ́ mi dáadáa o. Bó ṣe wà nínú àfà, bẹ́ẹ̀ náà ló wà nínú Christian, bẹ́ẹ̀ náà ló wà nínú ìṣẹ̀lẹ̀. Mò ń gbọ́ interview bàbá kan bó ṣe ń padà lọ síbẹ̀ o, tó ní kọ́ mú ìgbín pé kinní kan. Ó tẹ̀ wá ní ìjọba òfin àti ìlànà ìjọ mímọ́ tọ́lọ̀ tí bàbá Ṣọ̀fà tó fún wa wípé ọmọ ìjọ mọ́ ò gbọ́dọ̀ jẹ ìgbín, kò gbọ́dọ̀ jẹ ejò àti ohun tó ń fàyàfà, kò gbọ́dọ̀ mọtí, kò gbọ́dọ̀ mú aṣọ, kò gbọ́dọ̀ wọ aṣọ dúdú, kò gbọ́dọ̀ wọ aṣọ pupa. Bọ́ bàbá yẹn mọ́ aláìkẹ́ pé ó kọ́ṣọ́ rẹ̀ pé wọ́n ní òun ti máa ń sọ, wọ́n ní òun ti máa ń ṣe kinní kan pé òun ti máa ń sọ. When you are a Christian, tọ́lọ́ tó ti gbé àgbélébù ẹ, má jẹ́ kó rí stain àbàwọ́n kankan ní ọwọ́ ẹ. Nítorí pé ẹ wo Mósè, ẹ wo bó ṣe ṣiṣẹ́ tó ìgbà tó kú, ẹ mọ̀ pé kò délẹ̀ lérí. Ìgbà tó kú, èṣù ó jà, ó jà du òkú ẹ̀ kó tó di pé Ọlọ́run rán Holy Michael níṣẹ́ wípé kó lọ gba òkú ẹ̀ padà. Tọ́kílẹ̀sì wípé òṣìṣẹ́ tó Mósè nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní ayé òde sí, ta ló ṣiṣẹ́ Ọlọ́run nínú ọ? Ok, ta ló máa bá ìránṣẹ́ Ọlọ́run tí ìránṣẹ́ Ọlọ́run sọ pé kó lọ mú wá? Nígbà yóò àwọn bàbá Ọ̀ṣọ́fà, nígbà yóò àwọn bàbá tó bí mi lọ́mọ, ọ̀hún ṣiṣẹ́. Ó ti bí bàbá mi ṣe jẹ́ wòlíì Moshood MK Oto, kò torí ẹ̀ gba mọ́tò kan lọ́wọ́ ẹ̀. Abíọ́lá fún ní mọ́tò pé ó fún fún ní kọ́kọ́ pé tó bá ti lọ kí dírẹ́bẹ̀ kó gbé mọ́tò òun kó máa gbé lọ. Dádì mi sọ fún wípé Ọlọ́run ò sọ pé kóun gba mọ́tò lọ́wọ́ ẹ̀ bọ̀, ṣùgbọ́n láàyè òde sí ẹ ti máa wá bí ẹ ti máa du property ẹ gbà. Ṣèbí òun ló dé bá ìránṣẹ́ kan tí tán tì mọ́lé àti pé wa ní ìránṣẹ́ Ọlọ́run. Bọ́n bá lè kọ́ òwe ní òwe lára wa, ó ní ẹ̀kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́. When you are a Christian, Jẹ́ kí mímọ́ jẹ́ mímọ́, jẹ́ kí funfun jẹ́ funfun. Tó bá ké pọ̀ Ọlọ́run, ókè, ẹ wo irú àwọn kan tá a fi ń gbàdúrà. À ń fi Mósè gbàdúrà, à ń fi Ọlọ́run Ayọ̀ Babalọ́lá gbàdúrà, à ń fi Ọ̀ṣọ́fà fi ń gbàdúrà, à ń fi Muhammadu à fi ń gbàdúrà. Ẹ wo àwọn àfáà mi, à ń wà lórí platform, à ní lọ mú atarere atare, lọ mú atajọsí, lọ mú ilé papọ̀, aṣẹ fún kan báyìí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Muhammadu ṣe ṣe nígbà ayé tiẹ̀, ṣé àwọn èèyàn á máa tọ̀ lẹ́yìn? Nítorí pé à ń ṣiṣẹ́ fún Ọlọ́run lókè ní ọ̀run ni. So àtúnṣe ṣì wà. Ìgbà tí o bá ti ń sọ bẹ́ẹ̀, kí lọ́mọ ẹ á fẹ́ jogún bá? So preach o ni wọ́n tún fẹ́ á preach wípé ókè, ẹ yí padà. Ìgbà tí èèyàn bá yí padà, tó bá wà nínú Ọlọ́run, tó bá rí pé àbòrìṣà tó ń bọ gan-an sef, ó tún tó ń pè ju ibi tó ń wà lọ. Ṣé mọ̀ pé tẹ́yìn bá ti gbọ́ Ọlọ́run gbọ́, a máa ní challenge. Ìyẹn ò sọ pé o gbọ́ Ọlọ́run gbọ́, ọmọ Ọlọ́run kó má ní challenge o, nítorí sọ pé ẹ tújú ká, àwọn ti ṣẹ́gun ayé. Ok, ẹ wo àwọn àfáà mẹ́ta kan sì tó ń ká orí èèyàn mọ́ ọ lọ́wọ́. Kí lẹ̀ ń forí èèyàn ṣe? Kí ni Quran wà fún? Ṣé ẹ lè ṣí Quran, ẹ lè fáyà? Ṣe bí àwọn àfáà kan wà tó wá pọ́n máa ń wọ nínú yàrá, à ń bè, à ń fa tẹ̀síbù, à ń bè lọ́wọ́ Ọlọ́run kó tó di pé à ń jáde, nǹkan tó ń wá yà tó wọn lọ́wọ́. Ẹ wá yọ̀lẹ oúnjẹ ẹnu, ẹ lè gbàwẹ̀. Ọlọ́run ọba ẹ̀mí yóò wà pẹ̀lú wa, á tọ́ wa sí ojú ọ̀nà Ọlọ́run. Bàbá, ojú gbangba la wà yẹn tí máa sọ pé kí n tú ọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀. Oníbòlà ó dúró de Jésù táwa yóò fi rí ilé ẹ̀sìn ńlá wa yóò rí Jésù bí Jésù bá dé. Bàbá, nígbà ìkẹyìn, bẹ́ẹ̀ dà bá kú, ibo là ń lọ? Mọ́ ti sọ lẹ́kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tẹ́ ẹ̀ rí ẹ, tẹ́ ẹ̀ rí ẹ famous, wọ́n fi funfun, wọ́n fi ń bojú ni. I will tell you about their secrets. Most, mi ò sọ pé gbogbo wọn, púpọ̀ nínú wọn, wọ́n wà nínú campus, wọ́n wà nínú ẹgbẹ́ awo. I can prove it. Most ni o. Ẹ gbọ́ kan tí Jésù sọ ni, ó ní bẹ́ẹ̀ mi bá lọ, bẹ́ẹ̀ mi bá padà wá sílé ayé, ṣé òun sì lè bá ìgbàgbọ́ nílé ayé? Ṣùgbọ́n nǹkan tó wá ń yà mí lẹ́nu wípé ọ̀pọ̀rọ̀ èèyàn ìbẹ̀bẹ̀ náà tó wá ń wọ̀ lọ, nítorí pé wọ́n tó fi Bible, wọ́n tó fi ń tàn wọ́n. Ẹ rántí pé èṣù ló mọ Bible jò, so kò jẹ́ kó jọ mí lójú. Ẹ máa rí pé ẹlòmíì ti lọ ṣọ́ọ̀ṣì, abọ́ṣọlẹ̀ á sọ pé òun ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. So nǹkan tó sọ, mi ò lè dá lẹ́bi, mi ò lè dá lẹ́bi, nítorí pé a dó lórí ìgbàgbọ́, àmọ́ bí tá à ń yà sí. Bó bá dúró lórí ìgbàgbọ́, ah bàbá, èèyàn fẹ́ commit, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì ẹlẹ́tàn pàpà ló pọ̀ jù. Bẹ́ẹ̀ lómi bá pè mí, tá a bá gbàdúrà fún wa, a ní pé ẹlòmíà ní ẹ ẹ kó mú wá, ó gbọ́ ó lọ́wọ́ òun, òun ò rí àmì, òun ò rí kókó nǹkan tí ẹ̀tàn. Bẹ́ẹ̀ náà wọ àwọn wo orí íńtánẹ́ẹ̀tì, àwọn bẹ̀rẹ̀ sí máa tọ̀ àwọn èèyàn jẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín ni pé bó bá nílé ogún, bó bá ní, tó bá fi gbogbo ayé ìkó mọ́tò jọ, ọjọ́ tó bá kú, wọn ò ní sí ẹ pẹ̀lú mọ́tò. Iṣẹ́ ọwọ́ ẹ la máa bè lọ́wọ́ ẹ nígbà kẹyìn.
Kọ́lọ́run ọba ẹ̀mí kó wà pẹ̀lú wa. Ẹ̀kọ́ tí mo lè sọ fún wọn ni pé ẹni tó bá ní challenges nípa àlákàlà, nítorí pé ẹlòmíì a máa lálàá wípé òun náwó lójú oorun, meanwhile ó dẹ̀ ní ó nílò owó ẹ̀ láti ná lójú ayé láti fi achieve one or two things. Ẹ gbọ́, mi ò ní sọ pé kò sí agbára òkùnkùn. Agbára òkùnkùn wà ní tẹ́ḿpìlì títí ẹ̀, agbára Ọlọ́run tẹ̀ wà ní tẹ́ḿpìlì tiẹ̀. Bọ́ mi ò gbọ́ wípé agbára òkùnkùn ń borí agbára Ọlọ́run rí. Ó lè ka ìwé Psalm 3, ó lè ka ìwé Psalm 35, ó lè ka Psalm 24, kó gbómi, kó béèrè sí dìímọ̀ tó bá gbàgbọ́, tí gbàgbọ́ ẹ bá rọ̀ mọ́. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ń gbàdúrà rá pé ìgbàgbọ́ ò sí níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì rá pé òun lọ sí ṣọ́ọ̀ṣì, á sì ṣòro, á tún kúrò ńbẹ̀, á tún tọ́lé adáhùn ṣe lọ. So ó pọ̀ bẹ́ẹ̀ lọ ṣe ní oríṣiríṣi. Ṣùgbọ́n èyí tí mo sọ yìí lọ rí yìí, gbìyànjú ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ aláṣọ funfun, o lè lò mọ́lẹ̀ pẹ̀lú ẹ̀, torí ẹlòmíì ò believe lọ rí mọ́, nítorí pé ìwé Isaiah 60 ló fi yé wa pé dìde kó tàn mọ́lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ rẹ̀ dó ní ògo Olúwa sì yọ lára ẹ̀. Mo pàdúrà fún ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, tó ń tẹ̀ ń kàwé yìí, mo mọ̀ pé ògo Ọlọ́run á yọ lára ẹ̀, ògo adémọ̀ fàyè rí, gbogbo òkùnkùn táyé dàbò ògo ẹ̀ á ká kúrò, ìmọ́lẹ̀ á tàn. Ẹ máa rí pé ìgbà tí Ọlọ́run dá ayé àtọ̀run nínú ìwé Genesis ni mo wà o, Ọlọ́run kọ́ pàṣẹ fún ìmọ́lẹ̀. Bàbá, òkùnkùn kò ní nǹkan kan, òfo ni. Ìmọ́lẹ̀ òní ayé jẹ́. Wàá tàn mọ́lẹ̀, wàá béèrè sí ohun anything tó bá fẹ́, Ọlọ́run á tẹ̀ intervene lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Lórí ọ̀rọ̀ ìkórè, èmi ò kí ń ṣe ẹni tó máa ń wá síta pé ẹ jọ̀ọ́ kí n máa ṣe fine bara, ṣùgbọ́n èèyàn kan lọ́lọ́run lò fún wa ní ọdún èṣí, but ẹni ń jẹ́ ìyá mọ̀mọ́, but ó wà ní school. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ẹ lè fi wé ọ̀rọ̀ ìlú òyìnbó. The more you learn, the more your salary it will heavy. Ẹ tẹ́ mọ̀ pé àwa ní ọ̀rọ̀ ọ̀fẹ́ ní ìlú Nàìjíríà, ó kàn jẹ́ pé a ní olórí ni. Àwọn tó wà lọ́hùn gan ẹ̀fọ́ ń sunkún nítorí pé ọ̀hún wàá sanwó omi, ọ̀tọ̀ lówó ná, ọ̀tọ̀ ni díwò pọ̀ lọ́wọ́ ṣeéṣe á pé o gbọ́dọ̀ san. Báwa ṣe máa ń sanwó ilé ní ọdún ní Nàìjíríà, oṣooṣù náà fi ń gbọ́wọ́ tiwọn lọ́hùn. O ò ṣiṣẹ́, báwo ló ṣe fẹ́ rí owó? Ṣé wàá wà ní ọ̀hún, wàá gbàdúrà pé kán dán lóde ẹ̀ padà? Tó bá tẹ̀ ṣe ẹ̀mí ẹ̀ stake, wọ́n máa pe 999 lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa kó ẹrù ẹ̀, wọ́n máa dán lóde ẹ̀ padà. Mo pàṣẹ gbogbo ẹni tó wà nínú ìgbèkùn ní ẹ̀lò ìbò wọn, ọ̀run á tú yín sílẹ̀, ẹ dé ẹni ìdáláre, ẹ dólógo, ọ̀run á bùkún yín. Ọba tó bùkún ọmọ Ísírẹ́lì á bùkún yín. Ọba tó sọ ọ̀wọ́n di ọ̀pọ̀ á sọ yín di púpọ̀ fún rere. Ẹ kó èrè ayọ̀ wálé, ìdààmú ò ní dé bá yín, àìsàn ò ní dé bá yín. Inú mò ń sọ̀rọ̀ nípa ìkórè ọdún yìí, torí mo sọ fún arábìnrin pé kó sọ nǹkan kan tí ó fẹ́ tó jẹ́ ẹ̀dùn ọkàn ẹ̀. Mo á sọ fún pé kó tó di ọdún èṣù o, pé Ọlọ́run á bá wo ẹ̀dùn ọkàn. Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run nu ẹ̀dùn ọkàn. Ó tẹ̀ ní olórin kan tí gbogbo ayé mọ̀, tá a bá fẹ́ ṣèkórè nígbà ayé bàbá mi, ìgbà wọn ló máa ń kó instrument fún wa tá a bá fẹ́ ṣèkórè. Nísìnyí ó ti dìlú mọ̀ká. Instrument tó ní gan sef, tá a bá fẹ́ lọ rent ẹ̀ is 2.5. Ẹ rí i pé ó lọ́wọ́ tí mo wà ẹ̀, ó ṣò mí lọ́wọ́ dẹ́, nítorí wípé tá a bá fẹ́ pe olórin sìn kí wọ́n wá kọrin, Ọ̀n gba less than ₦500,000. Tó bá tẹ̀ fẹ́ gbàdúrà, tó bá pè ọ̀pọ̀ èèyàn pé kí wọ́n wá gbàdúrà, o gbọ́dọ̀ fún ọ ní olórin tó máa entertain wọn, tó kọ́ máa jó, wọ́n máa yọ̀ ọ́ pé nítorí ìrònú èèyàn, ìrònú ò lè jẹ́ kí àdúrà gbà. Àwọn kọ́kọ́ pa ìrònú tì, àwọn á focus lọ́rọ̀ Ọlọ́run wọn. So a máa ṣe ìsọjí ọjọ́ 3, extra owó instrument 2.5, olórin 500, ó jẹ́ 3 million. A ṣe máa ṣe ìsọjí ọjọ́ 3. Ẹ rí i pé remember tá a ṣe ní last year, ètò a máa ṣe kò séde ńlá, mọ́tò tí a ní a ta fi ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Mo mọ̀ pé Ọlọ́run máa reward wa, torí pé ó ní èmi ń bọ̀ kankan láti fi fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe rí. A fi ṣe evangelist náà ni. Tó bá jẹ́ pé n bá ní mọ́tò ń sìn, màá ta, mi ò ní láti béèrè lọ́wọ́ nìkan, ṣùgbọ́n mo nílò ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti bá mi ṣe àyẹ ọdún ìkórè tí ọdún yìí. Mo mọ̀ pé Ọlọ́run olùkórè akórè fún oníkálukú. Tó bá jẹ́ de ọjọ́ Thursday, a fẹ́ lọ fún àwọn ọmọ aláìní. Àwọn kan wà, ebi ń pa wọ́n. Àwọn kan máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń fi rán mi láti ìlú òyìnbó tápá máa lọ ń gbé oúnjẹ fún àwọn oníbàárà, àwọn aláìní. Àtẹ̀ṣe fídíò àsẹ́ǹdì sàn bí wọ́n náà bá ní, tó bá fẹ́ fún àwọn aláìní, o lè contact wa, lọ rí nọ́mbà wa. Tó bá di ọjọ́ Friday, ọjọ́ ìyìn lógo, praise night, a máa yin Ọlọ́run lógo láti aago 8 títí di ilẹ̀ mọ́. Tó bá dọjọ́ Sátidé, àwọn èèyàn láti French ó ń bọ̀ láti wá fi ìlù ègùn láti fi dá wa lára yá. Tó bá mú ẹran jẹ, tó bá máa sùn jẹ, máa bọ̀. So jíjẹ mímu wà, àsun night, ẹ mọ̀, àbí happy, a máa wo àrà tó máa dá. Tó bá di ọjọ́ ológo, ìyẹn jẹ́ ọjọ́ Sunday, ọjọ́ ìkórè gangan, ẹ ọ̀run adéwáládé, gbogbo ala máa ṣe kórè ayọ̀. Gbogbo ń ta ṣiṣẹ́ fún, ọ̀run á kórè ẹ̀ fún wa, ọ̀run á fi wá lọ́kàn balẹ̀, á ṣoríire, ọ̀run á tẹ̀ gbé wa ga. 6 November, oṣù kọkànlá tá a wà yìí, nínú ọjọ́ kẹfà, ìkórè ti bẹ̀ láti ọjọ́ kẹfà. Revival la máa kọ́kọ́ ṣe. Tó bá ní àárọ̀ ńlẹ̀, gbé wá. Mọ̀mọ́ Ọlọ́run máa ń tàbí mi ò sọ pé mi kọ́, agbára mi kọ́ o. Bó bá ní ẹ tínú ń run ẹ, àgbọ̀n ẹ tó mú àmúbọ̀ ọkọ ẹ, tó ń wá iṣẹ́, tó ní ìjákulẹ̀ pàápàá, mo ní àwọn kan tápẹ́ wọ́n máa ń pè mí tó bá ń wá iṣẹ́, mo máa ń contact ara wọn. Ó yá, gba nọ́mbà bàbá ẹni wáṣẹ́ o. Tó bá ń wáṣẹ́, ò lè pè mí, but wọ́n wá kọ́kọ́ fi àdúrà wa kọ́kọ́ jagun ayé ẹ, nítorí pé ẹlòmíì ó ń dèdè iṣẹ́, ó ń bá ìjákulẹ̀ pàdé. Nítorí mo fẹ́ kó wá bọ́lọ̀ pàdé ní revival ọjọ́ kẹta tá a fẹ́ ṣe. Tó bá tẹ̀ di on the 7, revival náà ni. Ọ̀pọ̀ àwọn tí àṣẹ Ọlọ́run bẹ ní lẹ́nu wọn. Àṣẹjọ́ àṣẹ lọ o, kì í ṣe àṣẹ olúgbòhùn, àṣẹ láti ọ̀run wá, wíbẹ̀ jẹ́bẹ̀. Mo rántí ìgbà yẹ bàbá Bàdà, wọ́n ṣe ìsọjí kan ní sáìdì Abúlẹ̀gbà, níwájú Ìyàbùkì tó ń ta spiritual shop ńgbà yẹn. Kó tó tó ọjọ́ kẹta, ọ̀pọ̀ èèyàn ń jẹ́ ìsagbọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ náà wàá dán Ọlọ́run wò, kó wá wo bí Ọlọ́run ṣe rí. Tó bá di on the 8, remember náà ni remember ọjọ́ 3, that's ọjọ́ 3. Bá di on the 9, òun ni a fẹ́ lọ fún ọmọ aláìní, a fẹ́ lọ fún ọ lóúnjẹ. Tó bá tẹ̀ di on the 10, music night, a fẹ́ polongo, a fẹ́ jó, a fẹ́ yin Ọlọ́run lógo. Tó bá tẹ̀ di on the 11, ọ̀ràn láti Lomé, Kotonu, Côte d'Ivoire, pàmò tó máa gbé ègùn jó, wàá jó mìyẹmí ló àti Àsun night. Àwọn òkè fúnyàn lọ tí mú bí o, wàá jẹ ẹran, wàá mú minerals lé. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú ẹ. Tó bá di on the 12, ọjọ́ ìkórè gangan, Mo gbàgbọ́ wípé gbogbo ohun tó ń pòǹgbẹ fún, gbogbo iṣẹ́ tó ń ṣe tí ò sí èrè ń bẹ̀, pàṣẹ ọ̀run akórè ayọ̀ fún ẹ. Ọkàn á tẹ̀ balẹ̀, ìrè awọ ẹ̀rí, ayọ̀ awọ ẹ̀rí, ayọ̀ ayé kò ní fi ẹ́ sílẹ̀. Ó ti pẹ́ tó ti ń le tó bá ọ̀bọ̀ ọjọ́ kórè máa bọ̀ wá kórè ayọ̀. Ọ̀run akórè ayọ̀ fún ẹ. Nọ́mbà mi ni 08226190778.